A máa ń pọ̀rọ̀ yìí lówè, ó ńlá ronú o. Gẹ́gẹ́ bí ó ti ku ọjọ́ díẹ̀ péréte gẹ́gẹ́ bí ọjọ́ tí àjọ ECOWAS pa á láṣẹ pé àwọn fún orílẹ̀-èdè Niger Republic láti dá ìjọba padà fún alágbádá, pé tí ò bá ṣe bẹ́ẹ̀, àwọn ó kógun jà wọ́n. Orílẹ̀-èdè Faransé eléyìí tó kó orílẹ̀-èdè Niger Republic lẹ́rú láyé àtijọ́ tí wọ́n ń ṣe ìjọba wọn kó tó gba òmìnira, òun ni wọ́n ti kọ ẹ̀yìn sí orílẹ̀-èdè Niger báyìí látàrí bí ológun ṣe gba ìjọba wọn, tí wọ́n ní àfi dandan la òkun wọ́n dá ìjọba padà fún ìjọba alágbádá. Eléyìí kò ṣẹ̀yìn bí orílẹ̀-èdè Faransé kò ṣe rí àǹfààní àti rí àwọn orílẹ̀-èdè Niger tújẹ bí iṣu, eléyìí tí wọ́n ń kó gbogbo àwọn nǹkan àlùmọ́ọ́nì wọn lọ sí ọ̀dọ̀ wọn padà mọ́. Àwọn orílẹ̀-èdè Niger, wọ́n ní àwọn ò nílò ìjọba alágbádá, tí ológun làwọn nílò, nígbà tí orílẹ̀-èdè Faransé sì ń kàn nípa fún àwọn láti ṣe ìjọba alágbádá ní tipátipá. Wọn láwọn kò fẹ́ mọ́, àwọn kò sì fẹ́ ní ìbáṣepọ̀ kankan pẹ̀lú orílẹ̀-èdè Faransé. Eléyìí ló mú kí wọ́n yarí, tí wọ́n sì bínú kanlẹ̀, tí wọ́n sì lọ dáná sun ibi tí wọ́n ń pè ní France Embassy tó wà ní Niger Republic, látàrí pé wọ́n ní àwọn ò bá orílẹ̀-èdè Faransé ṣe nǹkan kan mọ́, bó tilẹ̀ wù kó mọ́, kí kálukú máa lọ lọ́tọ̀ọ̀tọ̀. Eléyìí tí àwọn ṣẹrú fún wọn ó tó gẹ́, àwọn fẹ́ gba òmìnira pátápátá. Ọpẹ́yẹmí Òyìnbọ̀lá ló ti ń jábọ̀ ìròyìn láti ìkànnì amóhùnmáwòrán Wisdom Yard.